Ọlọ́run tí ò ṣe yín ní àáfàá gáfàtíagà núdòmọ́nù sínsùnkún sí Ganusi, Ọlọ́run tí ò ṣe yín ní àáfàá Ganusi ní àná, tí ò ṣe yín ní àáfàá Ganusi lọ́jọ́ tèní, Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run yẹn kò ní ṣe yín ní àáfàá Ganusi lọ́jọ́ ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára, lórí ọ̀rọ̀ yìí pé àwọn àáfàá wọ́n rí lé bàbá mi ńlẹ̀, wọn ò lọ síbẹ̀, wọ́n rí lé ìyá mi ńlẹ̀, wọn ò lọ síbẹ̀, ọ̀dọ̀ mi ló wá Ganusi. Orí ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣe rí, tábà ní pé ká fi tọ̀tẹ̀ kún, ká tún yọ tọ̀tẹ̀ kúrò, King Wasiu Ayinde, wọ́n ṣe ohun tó kù díẹ̀ káàtó. Ṣe rí, àwọn àáfàá Ganusi náà, àwọn náà lẹ́bi. Ṣùgbọ́n kí n tó wá lọ sọ́dọ̀ àwọn àáfàá Ganusi, ẹ jẹ́ n kọ́kọ́ fún King Wasiu Ayinde ní ọ̀rọ̀ tiwọn. Mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ King Wasiu Ayinde. Ṣe King Wasiu Ayinde, ṣe rí, lóòótọ́ àti lódodo, ọ̀rọ̀ tẹ́ sọ wípé àwọn àáfà wípé wọ́n rọ́dọ̀ dádì yín bẹ̀, wọ́n lọ síbẹ̀, wọ́n rí lé mọ́mí yín bẹ̀, wọ́n lọ síbẹ̀, kì í ṣe pé bóyá ẹ fi tàbùkù bá gbogbo àwọn àáfà ní tilẹ̀ tọ́lọ́hun, kì í ṣe pé bóyá ẹ mọ̀mọ́ sọ pé mo fẹ́ fi tàbùkù bá àwọn àáfà. Àwọn ọ̀rọ̀ ló kómokómo rò wá tí ẹ fi sọ ọ̀rọ̀ débẹ̀, ọ̀rọ̀ ló kómokómo rò wá tẹ́ fi sọ ọ̀rọ̀ débẹ̀ yẹn. Ṣùgbọ́n gbà tí wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn, tí wọ́n ti wá gbé káàkiri, tán ti fọ́n káàkiri, ìgbà tó dẹ̀ di ọjọ́ kẹjọ, tó di ọjọ́ kẹjọ tí wọ́n wá ń ṣe àdúrà fún ìyá yín, tí àwọn àáfàá wa ṣe, Sheikh Farouk Oníkìjìpá, Mufti Ìlọrin, tí ó wá defend ọ̀rọ̀ yẹn pé òun rí àwọn awuyewuye kan tó ń lọ lórí ayélujára nípa pé ẹ tàbùkù bá àwọn àáfàá. Gbogbo bàbá yẹn ti wá tún ọ̀rọ̀ yẹn ṣe pé pé ó dáa, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ o àbí kò rí bẹ́ẹ̀ o. Bàbá yẹn sọ pé àwọn tiẹ̀ sọ àwọn support yín pé kò lè possible kẹ́ tàbùkù bá àwọn àáfàá. Ìgbà tí bàbá yẹn tí ó ti lé pass yẹn lẹ̀, orí pass tí wọ́n múlẹ̀ yẹn, orí ẹ̀ ló yẹ kẹ́ sọ̀rọ̀ lé lórí, kẹ́ dẹ̀ go straight pé kì í ṣe bẹ́ẹ̀ lórí o, ọ̀tọ̀ làníyàn tí ẹ̀yin fi sọ, ọ̀tọ̀ làníyàn tí àwọn èèyàn fi ń gbé kiri. Ó tọ́ kẹkàn tú ọ̀rọ̀ yẹn ṣe. Ṣùgbọ́n ẹ wá ìgbà tí wọ́n wá fún yín ní mic, ẹ wá dúró nídúró pé ẹ mọ ohun tẹ́ ń sọ míwàá tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣe rí, King Wasiu Ayinde, kí nìkan ni mo kàn rí nínú ọ̀rọ̀ yín? Kí nìkan ni mo rí nínú ẹ̀ ni pé tèmi ní view tèmi ò tèmi rí nínú ẹ̀ ni pé mo rí pé ẹ máa ní ó dẹ̀ ẹ ní mission yìí pé mo rí pé ẹ máa ní nígbàgbọ́ yìí pé kò sí ohun tó ń pè ní grace, pé kò sí wípé nǹkan kan wà tó ń pè ní oore Ọlọ́run, pé oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo rí pé ẹ nígbàgbọ́ nú ẹ̀, torí pé mo máa ń rí yín gbà míì bíi pé gbogbo ohun tí ẹ achieve nílé ayé yìí, mímọ̀ ṣe yín ni, wípé ẹ ní belief nínú pé grace, wípé ẹ ní belief nínú pé oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ máa ń rí pé mo máa ń rí pé ẹ máa ń rí ní ìrí pé gbogbo ọgbọ́n, gbogbo ohun tí mo wà sí lọ́jọ́ tèmi, ìmọ̀ mi ni, ọgbọ́n mi ló débẹ̀, ìrìn mímọ̀ ṣe mi ni, ìrìn ẹsẹ̀ mi ló débẹ̀, ìrìn tí mo rìn ló débẹ̀. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, King Wasiu Ayinde. Ṣé rí, àwọn kan wà nílé ayé yìí tí wọ́n ní jù yín lọ, tọ́lọ́run ò dẹ̀ wo ibi tán wà. Àwọn ẹ̀dá kan wà nílé ayé yìí tí wọ́n ṣògùn jù yín lọ, tí Ọlọ́run ò wo ibi tán wà, tọ́lọ́run ò tiẹ̀ wo ibi tán wà. Ṣé rí, àánú lẹ rí gbà, orí ọ̀fẹ́ lẹ́dẹ̀ rí. Kódà àánú tẹ rí gbà ní music industry, ní Fuji industry, ní Fuji tẹ̀kọ́ yẹn, àánú tẹ rí gbà, kò sẹ́dà tó rí gbà, kò sẹ́dà tó rí tó máa kúrò lẹ́yìn olórin kan, tó máa kúrò lẹ́yìn olórin kan, tó dẹ̀ tí ó máa tún wá great, tó máa great débi pé tí gbogbo àwọn tó kù máa wò wájú. Kò sí olórin, kò sólórin tọ́lọ́run fún ní orí ọ̀fẹ́ yẹn. Ẹ̀yin nìkan ni ẹ rí orí ọ̀fẹ́ yẹn gbà, ẹ̀yin nìkan ni ẹ rí orí ọ̀fẹ́ yẹn gbà. Ṣùgbọ́n ẹ máa ń rí pé gbogbo ohun tẹ́ achieve, pé mímọ̀ ṣe yín ni, agbára yín ni. Ṣẹ́rí, ẹ̀dá tó bá dẹ̀ ti ń gbérù nǹkan bẹ́ẹ̀ sí ọkàn, tó bá ti ń gbérù ìwà bẹ́ẹ̀ yẹn, tó bá ti ń gbé wọ̀, gbogbo èèyàn tó bá ń sọ́nà ní, tó bá ń jẹ́ ìyà, tó bá wá sọ́dọ̀ ẹ̀, á máa rí wọn gẹ́gẹ́ bíi pé wọn ò serious ni, pé wọn ò serious ni ò jẹ́ kán lówó, wọn ò serious ni ò jẹ́ kán rí ṣe, àìbìkítà wọn, àìwákùnrin ẹsẹ̀ wọn ni ó jẹ́ kí wọ́n wà gẹ́gẹ́ bọ́n ṣe wà. Ṣùgbọ́n ẹni tó bá ti ẹni tó bá ẹni tí kò bá ń kí ń gbérù yẹn sọ́kàn, á máa ní àánú àwọn èèyàn ní ojú. Ṣé ń gbọ́ mi? Ṣé wá rí kíní kan tí mo dẹ̀ tí wá fẹ́ pè ń ṣàkíyèsí ni pé, ṣé rí, mo fẹ́ kẹ́ máa rántí pé ìgbà kan lẹ̀ jẹ́ nǹkan kan, nísìnyí náà bẹ́ẹ̀ tún jẹ́ nǹkan, ṣùgbọ́n ẹ tún máa ríra yín pé ẹ̀ tún jẹ́ nǹkan kan náà. Ṣé rí, tẹ́ bá ti ń gbé nǹkan gbólóhùn tí mo sọ yẹn, tẹ́ bá ti ń gbé sí mind, tẹ́ bá ti ń gbé sí mind ẹ ní àwọn ayé wọn ní lè máa fẹnu àbùkù, wọn ní lè máa ta lù yín, nítorí pé ẹ máa ríra yín pé bí ìgbà tí pé bí ìgbẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan. Torí pé mo fẹ́ kẹ́ máa mọ̀ pé bẹ́ẹ̀ ṣe jẹ́ nǹkan.
Lọ́jọ́ tèmi lójú ara yín, tẹ́ ẹ jẹ́ nǹkan lójú àwọn kan, bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ jámọ́ nǹkan kan lójú àwọn ẹlòmíì. No matter how nǹkan tó wù kẹ́ lè ní lójú àwọn kan, kódà ẹ jámọ́ nǹkan kan bẹ́ẹ̀. Ohun tẹ́ ṣe níwájú Sheikh Farouk Oníkìjìpá yẹn, ohun tẹ́ ṣe ń bẹ̀ yẹn, tẹ́ ṣe ń wájú ẹ̀ yẹn, tẹ́ ṣe ń wájú ẹ̀ yẹn, tẹ́ ní kó kúrò lórí ọ̀rọ̀ yẹn, kó máa bá program Fìdáwù ìyá yín lọ, pé kó máa bá program yẹn lọ. Ohun tẹ́ ṣe ń bẹ̀ yẹn, ohun tẹ́ ṣe bẹ̀ yẹn, mo fi Ọlọ́run Olódùmarè mo fi búra, mo fi ọjọ́ tó máa pè mí nìkan nù sáré mo fi búra, mo fi Ifá tí mo nígbàgbọ́ nú ẹ̀ mo fi búra. Ohun tẹ́ ṣe yẹn, mo fi Ọlọ́run Olódùmarè búra, ẹ lè bá Ìmáàmù Ọ̀fà dánrú ẹ̀ wò. Mo fi ọjọ́ tó máa pè mí nù, mo fi Ifá tí mo nígbàgbọ́ nú ẹ̀ mo fi búra, ẹ lè bá Ìmáàmù Ọ̀fà dánrú ẹ̀ wò kó máa fún yín change yín lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ náà ló máa kó change yín fún yín, torí pé ó máa bring yín down, ó máa jẹ́ kẹ́ mọ̀ pé ẹ jámọ́ kankan, ó máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé ẹ jámọ́ kankan rárá, ó máa bring yín down. Nǹkan wọn pẹ̀lú tó jẹ́ pé tí mo fi like Ìmáàmù Ọ̀fà, ṣùgbọ́n kì í ṣe pé bóyá mo blame Sheikh Farouk Oníkìjìpá ní bọ́n ṣe ń bá program yẹn lọ, torí pé Ọlọ́run Olódùmarè tó dá Ṣàngó lẹ́ni líle, òun náà ló dá Ọ̀rúnmìlà léèyàn tó ní sùúrù. So ìwà wa kò lè papọ̀ mọ́ra wọn. Mo like bí mo bàbá Sheikh Farouk Oníkìjìpá bọ́n ṣe rán bá program yẹn lọ, tó kúrò lórí orí ọwọ́ yẹn, tó pẹ́ ń bẹ̀ lórí ẹ̀ rárá, tó ra ń bá program. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ìmáàmù Ọ̀fà ni, tó bá jẹ́ pé Ìmáàmù Ọ̀fà ni, ohun tẹ́ ṣe yẹn, ẹ máa gba change ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Nítorí pé kí ló fà tí mo fi like Ìmáàmù Ọ̀fà ni pé, kí ló fà tí mo fi like Ìmáàmù Ọ̀fà? Lọ́jọ́ tí àwọn ẹbí Davido, Adeleke family, lọ́jọ́ tí wọ́n ń ṣe tó ń ṣe program kan, mi mọ program yẹn, wọ́n wá pé Ìmáàmù Ọ̀fà ìpè kó wá ṣe wáàsí. Mo fi Ọlọ́run Olódùmarè búra, Ìmáàmù Ọ̀fà báyìí, ó ń ṣe wáàsí yẹn báyìí, ó ń ṣe wáàsí yẹn báyìí, kò wò pé wọ́n jámọ̀ kan, kò wò pé bóyá àwọn ẹbí Adeleke pé wọ́n jẹ́ olówó. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí tó ń bá wọn wí, tó ń ṣe wáàsí tó dídì iná kídù wọn mọ́rì ìjókòó ń bẹ̀, tó ń rún wọn gidi, tó ń rún wọn mọ́, tó ń rún wọn mọ́rì ìjókòó, tó ní wọn mọ́, ó dídì rún wọn mọ́rì ìjókòó igbe òun ọ̀rọ̀ má sọ̀kò yìí tó òun dání ẹyọ kan yìí, òun àyè sọ̀nà pé tó bá dọjọ́ mi, ẹ má pè òun mọ́. Ohun tó fi mọ àfáà nìyẹn, ibi tó ti mọ àfáà gidi nìyẹn. Ká láwọn àfáà èmi ni, ká láwọn àfáà èmi ni, irọ́ lọ́mọ máa pọ́n orú àwọn ẹbí Adélékè yẹn. Tó bá ṣèṣù rí opportunity débẹ̀ lásán, wọ́n máa hype wọn ni. Ṣùgbọ́n bàbá yìí, Ìmáàmù Ọ̀fà, ó ṣe wáàsí tó jẹ́ pé ó fi ọ̀rọ̀ bá wọn wí. Ó jẹ́ ibẹ̀ ló ti ṣe wáàsí kan, ibẹ̀ ló ti sọ ìtàn kan, ìtàn eku àti kìnìún. Nígbà tí kìnìún tó lóun fẹ́ pa eku, tẹ́kù ní pé kó má pa òun, pé òun dẹ̀ sì lè wúlò fún, tó jẹ́ pé ìgbà tí kìnìún wá bọ́ sínú ìṣòro, eku ló pàpà wá yọ nínú ìṣòro. Ọjọ́ yẹn ló jẹ́ kí àtọ́jọ́ yẹn mo ti gbà fún Sheikh Ìmáàmù Ọ̀fà pé àfà lẹ́ni, ìpè àfà lẹ́ni. Mo wá ń bẹ Ọlọ́run fún Ìmáàmù Ọ̀fà. Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run tí ò ṣe yín ní àáfà gáfàtíagá núdòmọ́nù sínsùnkún sí ganu sí, Ọlọ́run tí ò ṣe yín ní àáfà ganu sí ní àná, tí ò ṣe yín ní àáfà ganu sí lọ́jọ́ tèní, Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run yẹn kò ní ṣe yín ní àáfà ganu sí lọ́jọ́ ọ̀la. Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní ṣe yín ní àáfà ganu sí. Tó bá ń sọ̀rọ̀ àwọn àáfà, lára àwọn àáfà tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà pé lójú ọlọ́rọ̀ báyìí wọ́n á sọ̀rọ̀. Ṣẹ́rí ẹ̀yin àáfà tí ẹ wá ń ganu sí nǹkan ní nǹkan bíi tí wọ́n pè yín, tẹ́ máa sábà tẹ́ máa tẹ́ ń joyè kọ́nàkọ́nà, ọ̀rọ̀ wá pẹ̀ yín náà. Kí ló dé tí ó jẹ́ pé ẹ kì í hùwà àwọn àáfà ọjọ́ wọn àná? Ṣé bí bàbá Sheikh Adamo, ṣé bóyá fi ẹ̀sìn Islam lẹ̀ lọ rèé? Ṣé bí bàbá Lágbàjì àná, ṣé bóyá fi Islam sílẹ̀ lọ rèé? Ṣé bàbá Kamaldeen, ṣé bóyá fi Islam sílẹ̀ lọ rèé? Ṣé bí bàbá Ìdásàlátì, ṣé bóyá fi Islam sílẹ̀ lọ rèé? Kò sẹ́ni tí yóò mọ̀ yìí pé àáfàá klọ́tìn, pé àáfàá ọmọ yìí, politician yìí tó dolóògbé yìí, Abíọ́lá, wípé Sheikh Adamo ló ń ṣàdúrà fún. Nígbà tó dé stage kan, Sheikh Adamo pé wọ́n pé Abíọ́lá, bó ṣe ní owó tó, wọ́n pé wọ́n worship owó ẹ̀, wọ́n bá sòdodo ọ̀rọ̀ pé ìdí politics tó ń lọ yìí, politics tó ń ṣe yìí, kò sọ́nà ń bẹ̀ fún ẹ, pé o ò lè di president kó jábọ́ ń bẹ̀. Kálẹ̀yìn ni, kálẹ̀yìn àfáàsì ni, ẹ sì máa pọ́nrọ́ ni, tẹ̀yìn máa fọlọ́kànbalẹ̀, tẹ́ máa gbowó, tẹ́ máa tàn, tẹ́ máa gbowó bẹ́ẹ̀. Bàbá yẹn, wọ́n sọ òdodo pẹ̀lú ẹ̀, bóun kó gbọ́, bóun kó má gbọ́, ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè mọ̀ pé wọ́n sọ tiwọn. Nígbà ayé Sásìlì Sambo, arákùnrin kan wà tó ń pè ní Tẹjúmọ́lá Onírin. Bó ṣe ní owó tó, wọ́n wá Sásìlì Sambo, ó wá kó àwọn ọmọ kéwú, wọ́n gbọ̀nà lé kínní lọ ilé Tẹjúmọ́lá Onírin. Tẹjúmọ́lá Onírin dẹ̀ ló pe Sásìlì Sambo, Sheikh Sásìlì Sambo, kọ́lọ́n fọ̀rùn kẹ, ipe kó wá ṣàdúrà fóun. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ àdúrà, tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ àdúrà lọ, láyé ìgbà yẹn, cellular ni wọ́n ń lò nígbà yẹn, kò tí ì sí fóònù.
Tẹjúmọ́lá Onírin wọ́n sọ fún Sheikh Sasili Sambo pé ipe kọ́ máa bá àdúrà lọ, pé òun fẹ́ lọ ṣe meeting, òun fẹ́ lọ attend sáwọn kan, pé òun fẹ́ lọ ṣe meeting. Ibi tí bó ṣe bí Tẹjúmọ́lá Onírin bó ṣe dìde báyìí, Sheikh Sasili Sambo sọ pé ó yá, gbogbo ẹ̀yẹ́ mọ́kẹ́, ó yá, ẹ kátìrà yẹn lẹ̀, gbogbo alùpùpù, ó yá, pẹ́lẹ̀ mọ́, ẹ jẹ́ máa lọlé, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹ má kà nǹkan mọ́. Ibẹ̀ ni Tẹjúmọ́lá Onírin, ibẹ̀ ló ti wá ń bẹ Sheikh Sasili bí akílódé gbádà kan. Ìgbà tí Sheikh Sasili tó máa dá lóhùn, ó ní èèwọ̀n òun ṣàfàtì máa ń kéwú dàlẹ̀, ìwọ ló pe òun pé kóun wá ṣàdúrà fún ẹ, wàá wà lórí ìjókòó ní àjọ máa ṣàdúrà lóhùn oṣù ọmọ kéwú. Àwọn ọwọ́ tó lò yẹn, tó bá òun lò yẹn, àgbà àfà lòun, àwọn ọmọ kéwú ló lè bá máa dánrù yẹn wò. Òun ò ń ṣe ọmọ, òun ò ń ṣe ọmọ kéwú. Ó control kíní má yìí, Tẹjúmọ́lá Onírin, ó control ẹ̀ débi pé wọ́n jọ bẹ̀rẹ̀ àdúrà ẹ̀, wọ́n dẹ̀ jọ parí ẹ̀ náà ni, kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ lọ attend sí àwọn tó kù. Bóyá yẹ kí àáfà, bóyá yẹ kí àáfà ṣe máa ṣe nìyẹn. Kì í ṣe àwọn olówó lẹ́mọ̀ máa worship àwọn, wọ́n máa mú yín gẹ́gẹ́ bí amúnisìn. Ní ọjọ́ kan náà, mo rí fídíò kan lórí screen bàbá yìí MC Musiliu, lọ́jọ́ tí wọ́n ṣe birthday. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ lójú o, wọ́n kàn ra ṣe birthday yẹn bí ọjọ́ bí wọn bíi pálọ̀ kínní. Àáfà tó wá síbẹ̀ lóríṣiríṣi ní set of people, wọ́n kàn wá, wá ní àwa ṣàdúrà fún yín ni, eléyìí náà wá, àwa ṣàdúrà fún yín ni, tọ̀hún náà wá, àwa ṣàdúrà fún yín ni, tọ̀hún eléyìí náà wá, àwa ṣàdúrà fún yín. Ṣé gbogbo yín ni wọ́n pè? Ṣé gbogbo yín ni wọ́n pè? Kò dẹ̀ sí méjì tó ń wá tí ẹ̀ ń wá ń bẹ̀ ni pé torí bẹ́ẹ̀ ti mọ̀ pé MC Musiliu ó jẹ́ máa yẹn jẹ́, wọ́n ti mọ̀ pé máa yẹn jẹ́ cheerful giver, pé afúnimáwo bẹ̀. Owó gangan ni wọ́n wá jà. Kò sí ohun tó ná wọn nígbà tẹ́ mọ̀ pé èèyàn ṣọjọ́ bí pé kì í ṣe pé bóyá ó pe wa, ó pe léré gbé just parlour party pẹ̀lú àwọn ohun pẹ̀lú àwọn tiẹ̀. Kò sí ohun méjì tó ná yín. Ẹ lè mú fóònù kẹ́kí kẹ́ni à báyìí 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 báyìí, àdúrà yẹn àgbà gbára kan kòrò kan. Àmọ́ torí owó tẹ́ fẹ́ gbà, torí ẹ̀ lẹ́ fi gbéra yín nílé dìde. Bẹ́ẹ̀ ṣe máa ṣe kákàkiri náà ní ẹ̀yin àáfà yẹn, ẹ̀yin àáfà Ganusi tẹ́ máa ń dúró. Báwo wá ni wọ́n wá ṣe ní fi yín pa? Báwo wá ni wọ́n wá ṣe ní fi yín pa tí wọ́n máa fi yín pa kákàkiri? So ẹ̀yin àáfà Ganusi, Ọlọ́run á yọ yín kúrò nípò Ganusi o, Ọlọ́run á yọ yín kúrò ńbẹ̀. Àmọ̀ràn tẹ̀mí fẹ́ fún yín ni pé ẹ wo àwòkọ́ṣe àwọn àáfà ọjọ́ òun àná, kẹ́ tẹ̀lé nǹkan táwọn náà ọwọ́ tán fi lélẹ̀, òun ni kẹ́ máa bá lọ. Ẹ má bára yín jẹ́ torí àtẹnujẹ ohun tẹ́ fẹ́ jẹ. Ẹ má bára yín jẹ́. Ẹ̀yin lẹ́nu máa sàbáyá lé ẹ̀yin lẹ́yìn. Ẹ máa ní àdúrà wa náà ló ń gbà lórí yín, àdúrà wa náà ló ń gbà lọ. Ẹ mú wà àdúrà wa. Ẹ ṣe lọ gbàdúrà fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Ẹ jẹ́ pé àwọn títí ẹ̀ ti da lẹ máa lọ ń gbàdúrà fún. Ó yẹ jẹ́ pé àwọn títí ẹ̀ ti da lẹ máa lọ ń gbàdúrà fún. Ẹ lọ wá àwọn tó kù díẹ̀ táyé wọn kù díẹ̀ káàtó, kẹ lọ máa gbàdúrà fún àwọn ẹ̀ náà. Ó lè ní ó lè àtẹnujẹ. Mo dẹ̀ mọ̀ pé àwọn àfáà gidi wà. Ẹ̀yin lámúnibú ni àfáà tó máa ń mú jẹ́ kí àwọn èèyàn bú àwọn àfáà gidi. Mo mọ̀ pé àwọn àfáà gidi wà, ṣùgbọ́n èmi ò wá ní ti torí pé bóyá mo jó níṣẹ̀ṣe, torí pé mo jó níṣẹ̀ṣe, mo wá rí òótọ́ ọ̀rọ̀ kí má sọ. Èmi màá sọ ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ọ̀tọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ òdodo ò lè wá dé ká má bára wa sọ. Bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn. Orúkọ tèmi ni Prophet Anaconda Ibà Ṣègùnwà. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà o, ire o.